Ẹ mo kí yín lẹ́ẹ̀kan sí o. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé. Ibi tó bá kọjú sí yín, ó ṣeéṣe kó jẹ́ àárọ̀, ó ṣeéṣe kó jẹ́ ọ̀sán, tàbí ìyálẹ̀ta, tàbí ìrọ̀lẹ́, tàbí alẹ́, tàbí òru lọ́dọ̀ tí ilẹ̀ ń wo ètò yìí lọ́wọ́. Ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ máa bá mi share ètò yìí, kẹ́ máa subscribe sórí channel yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like, kẹ́ dẹ̀ máa bá mi share rẹ̀ káàkiri, nítorí pé aláwọ̀ dúdú ni mí. Ẹ pàápàá jùlọ, mo jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, mo dẹ̀ jẹ́ ẹ̀yà Yorùbá. Lórí ètò nínú ayé náà ni o, n tí mo mú wálé ní ó ṣe mí ní kàyéfì ńlá. Sẹ́yìn gbọ́rọ̀ tí mo sọ fún yín, ẹ jọ̀wọ́, sẹ́yìn nǹkan tí mo bá pàdé lénìí, ó jẹ́ kó mi ó jábọ́ lójú mi. Omi jábọ́ lójú mi. Mo jáde lọ mọ̀ ni, mo máa ń gbọ́ tẹ́lẹ̀, àmọ́ mi ò rí bẹ́ẹ̀, mi ò rí bẹ́ẹ̀ yẹn rí, mi ò pàdé nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Mo ṣe pàdé ọmọ yẹn rèé o, ó gbé lálọ́ nǹkan dání, àpò ńlá kan gbé dání. Mo á wò pé kí lè ń ta. Ìgbà tí mo súnmọ́ dáadáa, mo rí i pé ike mírasì táwọn èèyàn fi mu mírasì kò ló wà nù ẹ̀. Òfìfo òfìfo ni mo sọ o, mi ò sọ pé mírasì o, òun ló kó dà sínú àpò. Ìgbà tí màá tún wọ ẹgbẹ́ kejì, mo tún rán ọmọ kan náà, obìnrin làwọn ọmọ tí mo ń sọ yìí, ọmọ tí mo ń sọ yìí, wọn àjọ ọmọ ọdún 7 sí 8 lọ. Kí ló dé, kí ló sún yín débẹ̀? Ẹ lọ léèwé ni, ẹ lọ sùkúù ni? Wọ́n ní ó yẹ pé káwọn lọ, ṣùgbọ́n kò sówó. Bàbá yín kọ́? Wọ́n ní bàbá àwọn ti ṣaláìsí. Màmá yín kọ́? Wọ́n ní màmá àwọn wà nílé, pàápàá jùlọ ó rẹ̀ ìpè wọ́n sì kì sára gẹ́gẹ́ bí òde olóyìnbó. Àmọ́ wọ́n ní bó ní Yorùbá sì mọ́ ń sọ náà, wọ́n ní ara wọn ò sáyà ní kúkúrú èdè, alára wọn ò yá, wọ́n wà nílé. Kí lẹ fẹ́ fi kété ẹ̀ ń ṣe ṣáìsì? Aláàmọ́ ń ta ni, ẹ̀ mọ́ ń ta ni, ẹ ti bẹ̀rẹ̀ sẹ́ tipẹ́ ni. Wọ́n ní sẹ́ táwọn bẹ̀rẹ̀ tipẹ́ ni, àwọn dẹ̀ sì ń sẹ́ tipẹ́tipẹ́. Ẹ̀yin ọmọbìnrin kéékèèké, ẹ wàá bẹ̀rù ara yín, ẹ dẹ̀ bẹ̀rù. Wọ́n ní kò sí nǹkan táwọn jẹ ni, wọ́n ní kò sí nǹkan táwọn fẹ́ jẹ lé ni. Màmá yín kọ́? Wọ́n ní màmá wọn gbogbo bísínẹ̀sì ẹ̀ ń lọ ti pa fúká. Bàbá yín lòdì sí láyé mọ́, ọgbọ́n wo la fẹ́ sí báyìí? Ẹ gẹ́gẹ́ bí nínú ayé, nínú ètò nínú ayé yìí, ẹ ti mọ̀ bó ṣe rí. Ntọ́sàbẹ̀ lọ́wọ́ tiwa náà àmú fún wọn. Ẹ̀yin ọmọ yìí, ẹ máa lọ lé, àmọ́ n tí mo rí mi ò gbọ́dọ̀ mọ́ sọ síta. Àwọn ọmọbìnrin wa nígbà ọmọ ọdún 8, ọmọ ọdún 7 sí 10 tí wọ́n ń sa káàkiri, tó pé ike láìlọ́nù, láìlọ́nù pure water, láìlọ́nù ike mínírààsì ni wọ́n ń sà kó tó di pé wọ́n lè jẹun lódìdí ìdílé kan. Kí ló dé? Adẹ̀ ní olórí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ pa gangan nù. Àwa ní àwọn olórí lórílẹ̀‐èdè yìí, àwọn èèyàn ńláńlá tí ẹ mọ̀ tí wọ́n ń ṣèjọba lé wa lórí. Kí ló wá dé? Ẹ̀yin èèyàn wa nílé, mo mọ̀ pé ìkànnù wọn ó ṣeé ṣe kó sọmọ yín. Ẹ sọ fún un látòrí kánsílọ̀, chairman, kó wọn máa sọ lókè lórí kọmíṣánná. Kí ló wá dé? Tá a bá ti dìbò fún yín tán, tẹ́ bá ti wà nínú mọ́tò, ẹ wá fi gíláàsì dúdú ẹ fi bójú yín, ẹ wá ẹnẹ sókè, àlẹ́rà ìbá yín sọ̀rọ̀ mọ́. Kò yẹ pé kó rí bẹ́ẹ̀ o. Nítorí kíni? Nítorí Ọlọ́run. Wọ́n ní ẹ Yorùbá máa sọ̀rọ̀ kan pé tí ó bá torí Ọlọ́run gbòkú, ìyá torí òórùn gbé. Ẹ sì torí Ọlọ́run kẹ́ ẹ máa ṣàánú àwọn ìyá wa. Ẹ wọ àwọn ìyá wa yìí, odidi oṣù 9 gbáko lálónú wọn pẹ̀lú ìnira. Ẹ̀yin òbí wa, mo kí yín nílé. Ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí, mo kí yín. Mo tó gbósù bàbàbà bàǹtẹ̀ fún yín o, mo kí yín dáadáa, mo kí yín gan ni. Ẹ kúṣẹ́ lórí ayé wa. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọpẹ́lọpẹ́ ìyá mi, tí ò bá bí mi ńkọ́, ta ló fẹ́ mọ̀ mí? Ó gbé mi sínú, ó gbé mi sínú fún odidi oṣù 9 kó tó di pé mo wá sáyé. Ẹlòmíì jù bẹ́ẹ̀ lọ, ọlọ́dún kan bẹ. Ẹ̀já abira wa léèrè. Ẹ̀yin tẹ̀ ń ṣèjọba wa lé wa lórí, kí ló dé? Ṣé bó ṣe rí káàkiri lélẹ̀? Gbogbo ìlú tẹ̀ ń lọ, orílẹ̀-èdè tẹ̀ ń lọ káàkiri, wọ́n tẹ̀ lé mọ́ lọ láàrin oṣù kan, oṣù 2, ẹ lọ sí gba, ẹ lọ gba ìtọ́jú lórílẹ̀-èdè míì. Ẹ sì ráwọn obìnrin wọn. Kí ló wá dé àwọn ìyá wa? Ẹ lọ wọ́n nọjà bí wọ́n ṣe ń ṣiṣẹ́. Àwọn obìnrin ni wọ́n ń ṣiṣẹ́ jù báyìí. Kí ló dé? Ẹ àkójẹ́ pé kó rí bẹ́ẹ̀ ìjọba, ṣé bó orílẹ̀-èdè ó sì máa lọ lélẹ́yìí? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ní tí mo fẹ́ kẹ́ ẹ bá mi dá sí rè, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ má bá mi tẹ́, ẹ má bá mi tẹ́. Ṣé bí orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa sábà sì máa bá lọ lélẹ́yìí ni? Torí ojoojúmọ́ ojoojúmọ́ nǹkan bàjẹ́ sí ni. Ẹ jẹ́ lọ́wọ́ ọmọ wa tán jáde yunifásitì náà, ọmọbìnrin wa, wọn ò ríṣẹ́ gidi sí. Iṣẹ́ aṣẹ́wó ni, iṣẹ́ aṣẹ́wó lọ́pọ̀lọpọ̀ ń ṣe nù wọn.
Lọ́pọ̀lọpọ̀ àwọn tó kàwé tí wọ́n mọ̀wé, nígbà tí wọ́n ò ríṣẹ́, wọ́n sá jẹun, àwọn máa bẹ̀rẹ̀ sí aṣẹ́wó. Ẹ lọ wò wọ́n káàkiri club, ẹ lọ wò wọ́n káàkiri lẹ́sẹ̀ títì. Kí ló wá dé? Ṣé báwọn máa ti ń ṣe rí lélẹ́yìí? Ẹ̀yin ìjọba wa, ẹ ṣàánú wa. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ń wètò yìí, ẹ jọ̀wọ́, ẹ bá mi dá sọ̀rọ̀ yìí. Kí ni àtúnṣe kátà lè ṣe lórílẹ̀‐èdè yìí? Orílẹ̀‐èdè Nàìjíríà ni mo sọ o, mi ò sọ orílẹ̀‐èdè ibòmíì o. Ní tiwantiwa, ní tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, torí nǹkan ti ń bàjẹ́, ó ti ń bàjẹ́, ó ti bàjẹ́ ni. Ẹ jọ̀wọ́, àtúnṣe òun la fẹ́ o, àtúnṣe la fẹ́ o, àtúnṣe. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó bà mí lọ́kàn jẹ́ pọ̀ jù. Ẹ jọ̀wọ́, torí Ọlọ́run, ẹ ní ọmọ ọdún 7, ọmọ ọdún 8, kó máa sa ike pure water kiri, kó máa sa ẹ̀ láìlọ́ọ̀nù pure water láti jẹun. Ẹ̀yin sì kán sì mẹ́mẹ́, ẹ̀ ń kó sínú ilé, owó ń bàjẹ́. Ẹ mara yín o, Ọlọ́run ọba mi á dáa bẹ́ẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ kí ẹ jìyà lọ́wọ́ Ọlọ́run, ẹ jọ̀wọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣe àtúnṣe. Ẹ̀yin governor wa ń gbọ́, bẹ́ẹ̀ ni mo sọ, kọmíṣánná ń gbọ́, mínísítà ń gbọ́, president wa ń gbọ́, igbákejì ẹ̀ ń gbọ́, káàkiri gbogbo ìpínlẹ̀ ẹ̀ ń gbọ́ tí mò ń sọ. Ẹ jọ̀wọ́, ẹ ṣètò bẹ́ẹ̀ mi sì ronú, ẹ ṣètò síbì kan bójú oṣooṣù ni ẹ máa fọ́n lóúnjẹ, ẹ máa fọ́n ní kankan kan máa jẹun. Alówó alọ́lá, kí ló wá dé? Ẹ jọ̀wọ́, lórí àwọn ìyá wa yìí ó ṣe pàtàkì, lórí àwọn ọmọbìnrin wa ó ṣe pàtàkì. Ẹ má jẹ́ ká sọ wọ́n dídàkudà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Àbọ̀ mi rèé o. Ẹ̀yin èèyàn, ẹ má bá ní dá sí.
Preview.